Ẹ bá mi ṣàdúrà fún Bímpé. Ẹ bá mi sọ fún pé orí ò ní gbàbọ̀dé, ṣẹ̀dá ò ní gbàbọ̀dé. Ẹ bá mi sọ fún pé gbogbo ìdáwọ́lé ẹ̀ la máa yọrí sí rere. Ẹ bá mi sọ fún pábọ́bìnrin àbírú, abọ́kùnrin àbíyè. Ẹ bá mi sọ fún pọ́kùnrin máa yọnu sí, obìnrin máa yọnu sí. Wọ́n lẹ́bi yín, ẹbí bàbá mi olóríire, ẹbí Adédìméjì. Wọ́n lè fẹ́ darapọ̀ mẹ́bí màmá mi àti bàbá mi Oyèbádé. Ẹ wá sínú mọ̀lẹ́bí wa lẹ́nìí níjẹ̀rò Èkìtì, ẹbí Oyèbádé. Adébímpé ọmọ Oyèbádé, bó ṣe ń gbẹ́sẹ̀ wọnú ní Adédìméjì lẹ́nìí, á sọ ẹ̀ sówó, á sọ ẹ̀ sọmọ, á sọ ẹ̀ sàlàáfíà, á sọ ẹ̀ sídùnnú, á sọ ẹ̀ sáyọ̀. Nínú ilé wọn, wọ́n mọ̀ sówó, wọ́n mọ̀ sọmọ, wọ́n mọ̀ ṣe. Latif, ń bolo wà yìí?
Mo wà nílé bàbá mi àti ìyá mi.
Kí ló wá ṣe?
Mo wá mú àbúrò mi, ọ̀rẹ́ mi, olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi. Jẹ́ kí n kì í fúnra ara mi, má bàa mi kì í. Olúfúnbí Adébímpé. Màá tún pè ní Obìm. Ṣé o mọ̀ túmọ̀ Obìm? It means my heart. Hey, ni mo ṣe wá o.